Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káwọ̀ padà láti òkè lọ́hùn. Fún ẹ̀yin tẹ̀sẹ̀ ní àǹfààní láti máa ṣí máwòrán yín, orí ìkànnì Kaftan Television lè já sí. Ètò Akirikáyé sì ló ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Abala tí ó sì kàn báyìí ni abala iṣẹ́ oríran mi. Bó ṣe sọ fún yín lẹ́ẹ̀kan pé àlejò mi ti wà nínú ilé agbára pẹ̀lú mi ń bí. Àlejò mi, ẹ bá ń kí àwọn aráalé.
Mo fi dédé àsìkò yìí kí ara lé pé ẹ kú ojúmọ́.
Ẹ ṣeun àlejò mi, mo dúpẹ́ lọ́wọ́ yín pé mo pè yín, ẹ sì jẹ́ mi.
Ẹ ṣé.
Ẹ jẹ́ bá ń dárúkọ yín fáwọn aráalé.
Orúkọ mi ni Ọlọ́runṣọlá Olúwatósìn.
Ẹ ṣeun, Mr. Ọlọ́runṣọlá Olúwatósìn. Ẹ jẹ́ bá ń dárúkọ iṣẹ́ tí ẹ yàn láàyò fún àwọn aráalé.
Iṣẹ́ tí mo yàn láàyò ni iṣẹ́ electrician.
Iṣẹ́ electrician, ìyẹn iṣẹ́ àwọn tó ń ṣe ná, àbí?
Bẹ́ẹ̀ni.
Ṣé a lè sọ pé bóyá àwọn NEPA náà ara electrician ni wọ́n, àbí?
Ó jọ mọ́, kò dẹ̀ tún jọ mọ́ ni. But a ṣáà jọ ń ṣiṣẹ́ papọ̀ náà dé. Torí iṣẹ́ tiwa ni pé ká ṣiṣẹ́ lára ilé. Bí ẹ fẹ́ ṣiṣẹ́, ẹ fẹ́ ṣe ilé yẹn ṣẹ̀ṣẹ̀ ní tuntun pé kí ká bá yín ṣe àwọn iná, àwọn one or two other things. So ní wọn pé ó jọ mọ́ iṣẹ́ NEPA ń pé at least tá bá fẹ́ finá sílé ẹ̀ gangan, a ṣáà gbọdọ̀ gba àṣẹ lọ́dọ̀ àwọn NEPA. A ṣáà jọ gbọdọ̀ ṣiṣẹ́ papọ̀. But àwọn ló máa fún wa ní oore ọ̀fẹ́ pé okay o, ẹ lè ní àǹfààní àti finá sí ilé Ẹ lè finá sí ilé yìí.
Inú ilé yìí.
Díẹ̀ mo sọ pé àjọ ṣiṣẹ́ pọ̀, àdẹ̀ ṣiṣẹ́ pọ̀ ni. Tiwa ń pé ara ilé làwa ti ṣiṣẹ́, àwọn NEPA ń ṣiṣẹ́ ní Ara òpó.
ara òpó. Ẹ ṣeun àlejò mi. Mo wá fẹ́ béèrè, ṣé ẹ kọ́ iṣẹ́ yìí ni tàbí báwo lẹ ṣe rin ìrìn iṣẹ́ yín yìí?
Ẹ ṣé púpọ̀. Màá ní iṣẹ́ yẹn náà mo kọ́, mi dẹ̀ tún kọ́ ni. Bí mo sọ pé mi kọ́ iṣẹ́ náà pé iṣẹ́ náà mo jogún ẹ̀ lọ́wọ́ bàbá tó bí mi lọ́mọ ni.
Bàbá yín.
Tí ó ní ẹ̀ mo sọ pé mi kọ́ iṣẹ́ yẹn náà pé mo dẹ̀ tún kọ́ ni. But kò sí bí mo ṣe lè jogún ẹ̀ lọ́wọ́ bàbá tó bí mi lọ́mọ tó, ó ṣáà gbọdọ̀ kọ́ mi.
Bẹ́ẹ̀ni.
Díẹ̀ mo pé so díẹ̀ mo pé Mo kọ́, mi dẹ̀ tún kọ́ ni.
Ẹ ṣáà ń fojú sí i, ara kíkọ́ náà ni. Á wá tó bí ọdún mélòó ni ẹ fi kọ́ iṣẹ́ yìí?
Dé kì í kàn sọ pé mi lè sọ pé ọdún báyìí. Torí díẹ̀ mo sọ pé mi lè sọ pé ọdún báyìí pé wọ́n bí mi sínú rẹ̀ ni. Inú ẹ̀ náà mo ti dàgbà títí ní ọjọ́ orí mi dé ìsìn. Inú ẹ̀ náà mo yí wà torí iṣẹ́ náà ṣàlà la fi jẹun. Díẹ̀ pé mo lè sọ pé mi lè signify pé okay ọdún báyìí mo fi kọ́ iṣẹ́ náà.
Iṣẹ́ yìí.
Ìgbà tí mo sáà pé mo gbọ́njú pé okay o, mo ti mọ iṣẹ́ yìí dé ojú tó pé mo ti lè gba orí ṣe iṣẹ́ freedom.
Iṣẹ́.
Pé okay mo ti ní ọ̀rẹ́, mo ti lè ṣe mo ti ní oore ọ̀fẹ́ àti lè ṣiṣẹ́ fún àwọn èèyàn àti lè dá dúró.
Ẹ ti ní oore ọ̀fẹ́ láti ṣiṣẹ́ fún àwọn èèyàn.
Mo sọ pé tó bàbá o, èmi náà fẹ́ ṣe kíni, mo fẹ́ gba oore ọ̀fẹ́ táwọn èèyàn ń pè ní freedom.
Ah, ṣé bàbá yín náà dẹ̀ fún yín ní freedom? Ẹ mò ń bọ̀, mò ń bọ̀ o, àlejò mi, ẹ ní sùúrù. Ṣé ẹ sanwó ìkọ́ṣẹ́ fún bàbá yín?
Mo sanwó, but mo san dédé owó tí tẹ̀ kan torí wọ́n pè é pé oore ọ̀fẹ́, kò sáré sí bí bàbá àtọmọ ṣe wà, ìyàtọ̀ díẹ̀ díẹ̀ sábà wà níbẹ̀. So òun ní oore ọ̀fẹ́, mo sanwó àmọ́ mi san iye tó yẹ kí n san dé. Díẹ̀ pé bàbá mi ọ̀dọ̀ ẹ̀ mo ti kọ́ iṣẹ́ náà.
Ẹ ṣeun àlejò mi. Mo wá fẹ́ béèrè, ṣé kíkọ́ tẹ kọ́ láti ọwọ́ bàbá yín nìkan lẹ fi ń ṣiṣẹ́ ni tàbí ó tún lọ́wọ́ àmì ó tún níbòmíì tẹ́ tún ti kọ́?
Ọ̀dọ̀ bàbá mi ni mo ti kọ́ṣẹ́ dé. Ẹ̀gbọ́n mi náà, iṣẹ́ náà tó ń ṣe náà nìyẹn. So lọ́dọ̀ ẹ̀gbọ́n mi àti bàbá mi, mo kọ́ iṣẹ́ náà lọ́wọ́ wọn.
Ṣé àwa sọ pé àwọn èèyàn máa ń mọ iṣẹ́ yìí jura wọn lọ?
Iṣẹ́ ọwọ́ dé, kò sí èèyàn kan tó lè sọ pé okay o, ó dá wọn lójú pé iṣẹ́ yìí òun mọ gbogbo ẹ̀ tán. Wọ́n ní títí èèyàn kan ti parí,
ibẹ̀ ní tèèyàn mi ti bẹ̀rẹ̀.
So kò ṣe pé wá a lè sọ pé okay mo mọṣẹ́, mo mọṣẹ́. Àwọn tó bá ní ká dúró, okay o, ìwọ ṣiṣẹ́ ilé, kí ìwọ ṣiṣẹ́ ilé báyìí.
Ó ṣáà ó ní aspect àti táwọn pé okay, I'm good in this aspect.
Bẹ́ẹ̀ ni.
Ó dá mi lójú pé kì í ti máa dúró ní ìpele yìí, mo dá mi lójú ẹ̀, mo
máa ń ṣe é dájúdájú.
Ó dẹ̀ náà nǹkan mi wọ́n pé okay, mo lè ṣe ní stage yìí náà, àmọ́ mi, I'm not that up to the standard.
Kò yanrantí dáadáa.
Ẹ guarantee dáadáa. Tó bóyá wà nìyẹn.
Ẹ ṣeun àlejò mi.
Wọ́n dà pé èèyàn ń kọ́ṣẹ́ tán, bóyá wà ní pé kò sẹ́yìn tó lè sọ pé okay o, òun perfect ní iṣẹ́ ẹ̀. You can only guarantee yourself to one extent. Torí nsìn ní gbàlódé, nǹkan gbàlódé ti ń dé nsìn yìí ní oríṣiríṣi nǹkan tó wàá ṣe lénìí yìí, ó lè yàtọ̀ kan tí wàá Ẹ̀ bóyá wà nìyẹn.
sí nǹkan tí wàá ṣe lọ́la. Ẹ ṣeun àlejò mi. Mo wá fẹ́ béèrè, ṣé ǹjẹ́ ẹ lọ sílé ìwé?
Mo lọ sílé ìwé. Sílé ìwé.
Ṣé mo ní àǹfààní láti béèrè pé ṣé ẹ kọ́ iṣẹ́ yìí sí nílé ìwé tàbí nǹkan míì lẹ lọ kọ́ nílé ìwé?
Iṣẹ́ yẹn náà mo lọ fún, mo lọ ní ìmọ̀ sí lórí iṣẹ́ náà torí mo fẹ́ràn iṣẹ́ náà gẹ́gẹ́ bí mo sọ fún yín.
Àlejò mi, nígbà tẹ́ ẹ̀ ń sọ lẹ́ẹ̀kan, ẹ̀ ń sọ pé ẹ kọ́ iṣẹ́ yìí lọ́wọ́ bàbá yín, ẹ̀ dẹ̀ tún kọ́, àmọ́ ẹ mọ̀ ń gbé ẹ lọ sílé ìwé láti lọ kọ́ iṣẹ́ yìí sí, ẹ wá fẹ́ sọ.
Ẹ ó yẹ kí n sọ náà dé, àmọ́ sì mo sáà ti sọ sí pé lílọ sí ilé ìwé, ilé ìwé náà wọ́n kọ́ yàn ní, like, we have theoretical aspect and practical aspect.
Ṣé ti pé ti ìwé nìkan náà ti ń kọ́ yín, wọ́n ń kọ́ yín wọ́n ń kọ́ yín wọ́n ṣe ń fi so wáyà àti wáyà papọ̀?
Ẹ ní ilé ìwé gíga, wọ́n máa kọ́ ẹ ní tinú ìwé, wọ́n dẹ̀ tó kọ́ ẹ ní practical.
tí bọ́n ṣe ń ṣe é.
But kò lè wà deep, kò lè, wọ́n ní kọ́ yín gangan, wọ́n kàn máa sọ pé nǹkan báyìí báyìí báyìí. Ìyẹn tó bá ní oore ọ̀fẹ́, ẹ ṣe practical rẹ̀, àmọ́ practical rẹ̀ kì í ṣe nǹkan tẹ́ máa ṣe bíi wákàtí 4, wákàtí 5 àbí ojoojúmọ́. So wọ́n á kàn fún yín ní one or two practical pé okay, ẹ ṣe, ẹ ṣe báyìí. Tó tẹ́yìn bá rẹ̀ parí nílé, tó bá parí nílé ẹ̀kọ́ ẹ̀, tó bá wẹ̀, o lè sọ pé okay o, jẹ́ lọ dán, jẹ́ lọ kọ́ṣẹ́, àbí jẹ́ lọ tó lọ mọ̀ sí ní lọ́dọ̀ àwọn tó yẹ pé wọ́n ṣe lójoojúmọ́. Ó ti yẹn jẹ́ mọ́ ní kò sí èèyàn tó mọ̀ nǹkan tán. Èyí tó kàn fi wà bẹ́ẹ̀ nìyẹn.
Ẹ ṣeun àlejò mi. Mo wá fẹ́ béèrè lọ́wọ́ yín, ṣé àwọn irinṣẹ́ tẹ̀ ń lò gẹ́gẹ́ bí electrician tí ẹ dárúkọ, ǹjẹ́ ó wọ́n láti rà?
Ẹ lóòótọ́, ó ní àwọn tó wọ́n, ó dẹ̀ ní àwọn tí ó wọ́n. Ó ti yẹn, ó kàn nítorí orí irinṣẹ́ náà ó pọ̀ oríṣiríṣi. Ṣé gbogbo ìwà nìyẹn, so ó ní ìtò wọn, ó dẹ̀ ní ìtò wọn. But bí nǹkan ṣe rí nísìnyí ṣá, gbogbo ẹ̀ bí nǹkan ṣe rí ní àsìkò tá a wà nísìnyí, kò sí nǹkan tí ó wọ́n. So gbogbo ìwà nìyẹn, but kò sí bóyá wọ́n tí gbogbo ẹ̀ kì í ṣe iye kan, torí iṣẹ́ yẹn náà ó pọ̀ oríṣiríṣi, gbogbo ìwà nìyẹn.
Ẹ ṣeun àlejò mi. Mo dúpẹ́ lọ́wọ́ yín fún àsìkò yìí. Ẹ̀yin aráalé, kò wá ní dáa kí itọ́ gbẹ lẹ́nu. Ẹ jẹ́ kí èmi àtàlejò mi dókè lọ́nà ká sẹ́mi mu, à ń padà bọ̀.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Èmi lọ́mọ elédè tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin. Mo tún ti gbára mi ràn dé o, ẹ bá mi mú jó. Ẹ̀yin ọmọ tẹ́ wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì. Ẹ wò.
Ojú tẹ fi wò wá ní fọ́ o.
Lórí Kaftan TV Yorùbá la wà, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ wò, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ láti òkè lọ́hùn. Fún ẹ̀yin tẹ́ ṣe ní àǹfààní láti máa darapọ̀ mọ́ wa, abala iṣẹ́ oríran mi lórí ètò Àkìrìkáyé lórí ìkànnì Kaftan Television la wà. Àlejò mi sì ti wà níkàlẹ̀ tán ti ń bá wa fi ìdáhùn sí àwọn ìbéèrè tí mò ń béèrè lọ́wọ́ wọn fún ẹ̀yin àti ẹ̀yin aráalé náà ní fún àǹfààní wa ni. Àlejò mi, ẹ kú atótónu látẹ̀ǹkan.
Ẹ ṣe.
Ẹ̀hẹ́n, àlejò mi, mo ní mo fẹ́ béèrè ìbéèrè kan sí i. Mo ní fún àwọn iṣẹ́ tẹ̀ ń ṣe wọ̀nyí, ṣe àwọn pé báwo ni ẹ ṣe ń báwo máa ṣe sọ, báwo lẹ ṣe ní àdéhùn pẹ̀lú àwọn oní àwọn tẹ̀ ń bá ṣiṣẹ́? Gẹ́gẹ́ bí ẹ mọ̀ pé wọ́n sọ pé bóyá àwọn nǹkan tó fi ń ṣe àwọn iná ilé wọ̀nyí, wọ́n yàtọ̀ síra wọn. Ojú wo àbí ọwọ́ wo náà fi ń gbà tẹ́ bá sọ fún wọn pé bóyá eléyìí ló dáa o, èyí ò dáa tó o, báwo ni wọ́n ṣe ń gbà lọ́wọ́ yín?
Bí oníṣẹ́ ọwọ́, ó gbọ́dọ̀ jẹ́ kí èèyàn tó ń bá ṣiṣẹ́ mọ èyí tó tọ́ àti tí ó tọ́. Tó téèyàn bá ṣàlàyé fún un pé nǹkan báyìí ni kẹ́ lọ fún o, nǹkan báyìí ni kẹ́ lọ fún o, iye báyìí ló máa ná ń tà. Tẹ́ bá ti jọ sọ, èèyàn tó fẹ́ ṣiṣẹ́ ló mọ bí àpò ń ṣe rí.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ gẹ́gẹ́ bí oníṣẹ́ ọwọ́ tó mọ̀ pé ò fẹ́ bà orúkọ rẹ̀ jẹ́, wàá sọ fún tó nǹkan báyìí tó bá lò fúngbà báyìí ló lè fi ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ ni.
Kó má lè rí pé wàá ní kó ra nǹkan, tó bá lo oṣù báyìí, tó bá bàjẹ́, ó máa di pé èyí ló ní pé kí n ra nǹkan báyìí.
bàjẹ́, á borúkọ olúwa ẹ̀ jẹ́.
Tó yẹ pé ó gbọ́dọ̀ yẹ kó mọ èyí tó Yàtọ̀.
ìyàtọ̀.
So nísìnyí téèyàn bá sọ pé tó ṣe, téèyàn ṣe àpèjúwe èyí tó dáa tí ó dáa, ó wá kù sí òun lọ́wọ́ pé tó nǹkan èyí báyìí mo ní lọ́wọ́ tí mo lè fi ra nǹkan báyìí. So wá kù sọ́wọ́ èèyàn tó fẹ́ ṣiṣẹ́ náà pé tó nǹkan tẹ́ni gbẹ̀yìn fẹ́ lọ fún nǹkan tó wà lẹ́yìn rẹ̀ léléyìí o, tí bá ra nǹkan báyìí, ó lè máa pẹ́ kó tó bàjẹ́. So ẹ máa àdéhùn wa ti wà, kò sí pé yá téèyàn bá rà tán tó bàjẹ́, ẹ̀ṣẹ̀ máa máa fara yín kiri. Ìwọ tó jẹ́ oníṣẹ́ ọwọ́ wà lè rẹ́nu àti sọ pé tó mo ti sọ pé nǹkan báyìí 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 ni kẹ́ rà, èyí ló ra nǹkan báyìí báyìí. So kò sí yẹn mọ́ lẹ́ẹ̀rín yín. So bó wà nìyẹn.
Ẹ ṣeun, àlejò mi. Àlejò mi, ǹjẹ́ ẹgbẹ́ wà tí àwọn bí oníṣẹ́ ọwọ́ yín yìí, àwọn electrician, ṣé ẹ ní ẹgbẹ́ tí ẹ máa ń darapọ̀ mọ́?
Ẹgbẹ́ wà. Kò sí iṣẹ́ ọwọ́ tí ò sí ẹgbẹ́. Tó lóye bá ti ṣe freedom, tó bá ti parí freedom ẹ̀, ó gbọ́dọ̀ wọ ẹgbẹ́. Torí tó bá wọ ẹgbẹ́, àwọn ọ̀gá lọ́gàá bí irú àwọn NEPA, wọ́n á disturb ẹ̀. Àwọn inú ẹgbẹ́ gangan gan, wọ́n á disturb ẹ̀. Torí kò sí tó bá ṣiṣẹ́ iná ilé tán, tó bá fẹ́ fi iná sórí òpó, tó bá fẹ́ fi iná wọlé látòrí òpó, ó ní form tí wàá fún èèyàn tó nílé tí ó fi kó tẹ́lẹ̀ ní form yẹn lọ́wọ́, ó gbọ́dọ̀ wà nù ẹgbẹ́. Torí tó bá fi iná sílé látòrí òpó, táwọn NEPA bá wá, form yẹn wọ́n máa béèrè rẹ̀ lọ́wọ́ ẹ̀. So tó bá sínú ẹgbẹ́, o ò lè ní access sí form yẹn. So kò sí iṣẹ́ oníṣẹ́ ọwọ́ tó lẹ́gbẹ́. So even tó bá sínú ẹgbẹ́, tó bá ti rí pé òun ṣiṣẹ́ bí báyìí báyìí, wọ́n á dé lásán mú pé ọ̀gá ò sínú ẹgbẹ́, òun ṣiṣẹ́, ta lọ̀gá ẹ̀? So wọ́n tẹ́ máa ti bẹ̀rẹ̀ sí máa fara yín kiri nìyẹn.
Ẹ ṣeun, àlejò mi. Mo wá fẹ́ béèrè lọ́wọ́ yín, ǹjẹ́ ẹ rí àwọn ìpèníjà kọ̀ọ̀kan nídìí iṣẹ́ yìí?
Kò sí iṣẹ́ ọwọ́ tó sí ìpèníjà, kò sí ni. Yálà aládàáni àbí àwa tó Alápapọ̀.
Tí alápapọ̀.
Kò sí tí ó sí ìpèníjà. Díẹ̀ mo ti sọ sẹ́yìn pé kó tó bọ́ nílé ṣiṣẹ́, ó yẹ kí kẹ́ ti ní
àdéhùn.
Ìwọ̀n tẹ báyìí ní àdéhùn, tẹ báyìí ní àdéhùn yẹn ni pé kẹ́ má ní ìpèníjà. Torí bí àpẹẹrẹ, kéèyàn ra nǹkan pé kéèyàn fi sí bá a fix ẹ̀ sílé, ìyẹn lè rà dé like kéèyàn gbókè original ni, kéèyàn rà Dé gidi, lẹ́yìn ọjọ́ díẹ̀ ó bàjẹ́.
gidi.
Ìpèníjà lè wà láti ibẹ̀. Èèyàn tó bá ṣiṣẹ́ gan, tó bá máa ṣe ìpèníjà, tó ṣe ìpèníjà fún ẹ, ìwọ gan láwọn pé, "Ah, nǹkan tí mo rà ní àìpẹ́ báyìí, orú ojú wo ni èèyàn tí mo sọ pé original, pé ó jẹ́ gidi, orú ojú wo ló fẹ́ mọ̀ fi wò mí pé èèyàn ń ṣe olóòótọ́?"
ó bàjẹ́.
Bí ó wà ní ẹ pé kò sí oníṣẹ́ ọwọ́ tí ò ní ìpèníjà. Yálà bóyá mo bá ẹ ṣiṣẹ́ ni o, àbí ok, mo fẹ́ gbéṣẹ́ fún ẹ, ìpèníjà tá a máa ń wá ṣá. Kò sí oníṣẹ́ ọwọ́ yẹn tó lè ní pé òun ní ìpèníjà. Even though wọn téèyàn ń kọ́ iṣẹ́, ìpèníjà lè wà látẹ̀rín ìwà tiẹ̀ lẹ́nu iṣẹ́.
Ẹ ṣeun, àlejò mi, ẹ ṣeun gan ni. Mo wá fẹ́ béèrè lọ́wọ́ yín, ǹjẹ́ ewu wà nídìí iṣẹ́ yín yìí?
Ewu wà, but àdúrà tá à ń gbà pé Ọlọ́run jẹ́ ká rí ewu.
Àmín.
Torí iṣẹ́ electrician tó jẹ́ iṣẹ́ iná yìí, ewu wà ń bẹ púpọ̀. Díẹ̀ ń pé Èèyàn, àwọn tó iṣẹ́ electrician yẹn, àwọn tó máa ń ṣe, wọ́n gbọ́dọ̀ ní ìyára àti kán máa tètè máa fura sí nǹkan. Torí o dẹ̀ gbọ́dọ̀ ní kéèyàn máa okay o, kéèyàn wà very very smart. Kó kàn máa dára lẹ̀, kó dẹ̀ máa ronú, kó lè máa wò pé, ah, nǹkan tí máa ṣe báyìí, kí ni ewu tó máa mú wá? Torí iṣẹ́ iná leléyìí, tó bá ti ṣe connection yìí tán, tó fi iná sí, instantly ló máa fún ẹ ní Á fún ẹ ní AC.
AC.
Kò sí kálọ kábọ̀. Tí èèyàn bá ṣe good connection, tí èèyàn bá ṣe gbogbo ẹ̀ mọ́ra wọn dáadáa, tó bá ti fi iná sí báyìí, ó lè gbogbo ẹ̀ lè Iná lè lọ yọ lára lé, ó lè jó.
Ó lè jó.
Tó léwu púpọ̀. Jẹ́ pé èèyàn èmi o, èèyàn tó yẹ pé ara ẹ̀ ò tó bá ara ẹ̀ tára ẹ̀ ò bá balẹ̀, orí wọn, wọ́n máa ń ní wọ́n máa ń rí ìpèníjà àti ewu púpọ̀ lẹ́nu iṣẹ́ yìí. Tí wọ́n tó máa ṣiṣẹ́ gbọ́dọ̀ jẹ́ èèyàn tí ara ẹ̀ balẹ̀ dáadáa, torí ewu pọ̀, ewu pọ̀ lára iṣẹ́ tá à ń ṣe yìí. Ọlọ́run ní ká ṣáà ká má ra burú ṣá.
Àmín.
Torí Ọlọ́run já rí òdì kejì ẹ̀.
Àmín. Ẹ ṣeun, àlejò mi. Ṣé wọn pé lẹ́yìn kan ní ṣáájú bí mo ṣe béèrè lọ́wọ́ yín, ẹ ní àti ẹ wọ́n bí yín, wọ́n tiẹ̀ bí yín sínú iṣẹ́ yìí ni. Bí lẹ́yìn sí báyìí o, alẹ́ tí mo lè sọ pé ẹ ti ń kọ́ láti kékeré tàbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Ok. Now, ní ìwòye tiyín, fún èèyàn tó ṣe pé bóyá bàbá ẹ̀kọ́ ló ń ṣe iṣẹ́ yìí, bí ọdún mélòó wá ní èèyàn lè fi kọ́ irú iṣẹ́ yìí?
Tó bá ní kí n wò ó dé tí èèyàn máa kọ́ iṣẹ́ yìí, wọ́n pé ọdún 2.5, ọdún 3. Ọdún 2.5. Téèyàn bá lo ọdún 2.5 tí ò bá mọ iṣẹ́ náà, ó lè ṣe freedom o, but á wà lábẹ́ ọ̀gá ẹ̀.
Ọ̀gá rẹ̀, kó lè máa fojú sí i.
Kó lè máa fojú sí i, torí iṣẹ́ náà, kò sí èèyàn tó lè sọ pé òun mọ̀ pátápátá.
Ó mọ̀ tán.
But téèyàn bá máa kọ́ iṣẹ́ náà, wọ́n pé ọdún 2, ọdún 3. Ìbá jẹ́ pé o lọ sí ilé ìwé gíga, tó bá rẹ̀ kó kọ́ iṣẹ́ náà, ilé ìwé gíga, ó ṣáà ti mọ theory aspect ẹ̀. Tó wá ní pé o fẹ́ tún wá mọ practical ẹ̀. Ọ̀gá ẹ̀ ò lè sọ pé okay o, bó ti lọ sí ilé ìwé gíga, kò lè sọ pé wọ́n á sọ pé kó wá kọ́ṣẹ́ ọdún 1, ọdún 2 àti ọdún 3. Torí ọdún 2 sí ọdún 3 yẹn, kò sí kò sí. Wọ́n ṣáà ti mọ̀ pé o ti mọ nǹkan lára iṣẹ́. Àwọn ọdún 2, ọdún 3 dé fún iṣẹ́ kíkọ́.
Ẹ ṣeun, àlejò mi. Mo wá fẹ́ bẹ̀ yín ni, ẹ bá ń sọ fún àwọn aráalé, àtòbí àtọ̀dọ́, ẹ bá ń gbà wọ́n ní ìmọ̀ràn.
Okay. Ìmọ̀ràn mi pé láti orí kábẹ̀, láti orí òbí. Tẹ bá ní ọmọ ọ̀dọ́ tó bá ń kọ́ṣẹ́, ẹ máa bá wọn sọ̀rọ̀. Tọ́ bá dé láti ibi iṣẹ́, ẹ bá wọn sọ̀rọ̀. Torí Ọlọ́run ní ká rí nǹkan tí ó da.
Àmín.
Àkóbá náà wà lẹ́nu iṣẹ́. Àmọ́ tí tó bá ní ọmọ tó ń kọ́ṣẹ́, tó dé láti ibi iṣẹ́ rẹ̀, tó sọ pé tó ọmọ ò bá ní iṣẹ́ yìí ni, kí ló ń bọ̀ ọ́ pé àwọn ṣáà béèrè àwọn nǹkan kan lọ́wọ́ rẹ̀. Torí tí èèyàn bá béèrè nǹkan lọ́wọ́ èèyàn, tí èèyàn bá tẹ̀ dákẹ́ jẹ́, ò lè mọ nǹkan tó wà nígbà tó bá sọ fún ẹ. Àwọn tó ọmọ bá dé, wàá béèrè lọ́wọ́ ẹ pé báwo ni iṣẹ́ yìí ni. At least that serves as a courage fún òbí lórí ọmọ ẹ̀ tó bá ń kọ́ṣẹ́. Tó bá dẹ̀ pé tó ọ̀dọ́ tó lọ, tó jẹ́ pé òun ló lọ fi rẹ̀ kọ́ṣẹ́, èmi màá rọ̀ ọ̀dọ́ náà pé sùúrù, kọ́ ní sùúrù lẹ́nu iṣẹ́. Torí tí èèyàn bá ń kọ́ṣẹ́, ó máa ní àwọn nǹkan kan tó máa fojú kọ ní ẹnu iṣẹ́ kíkọ́. Gbogbo ẹ̀ sùúrù náà ni. So màá kàn rọ̀ wọ́n pé kán ní sùúrù ní ọ̀dọ́ tó bá jẹ́ pé òun ló fi rẹ̀ kọ́ṣẹ́, tí ń ṣe òbí rẹ̀ ló sì kọ́ṣẹ́, tó ìpèníjà ó pọ̀. So nǹkan tí mo ní láti sọ fún ara rẹ nìyẹn pé ọ̀dọ́ tó máa ń kọ́ṣẹ́ kó ní sùúrù, torí iṣẹ́ ọwọ́ ó gba sùúrù. Torí ọmọṣẹ́ tó bá ní sùúrù, tára rẹ̀ ò balẹ̀, ó máa ní nǹkan míì tí ọ̀gá rẹ̀ yẹ kó sọ fún Kó kọ́.
Kó kọ́.
Àwọn tó bá rí pé ara ọmọdé ò balẹ̀, kò ní ọ̀gá ẹ̀ ò ní kò ní So gbogbo ẹ̀ sùúrù ni.
Kò ní jẹ́ kó borúkọ òun jẹ́.
Kán ní sùúrù, kán jọ kán ní sùúrù.
Nǹkan tó bí wọn bá dé bá wọn sọ, káwọn náà kàn fetí, wọ́n fetí lẹ̀ kán gbọ́.
Wọ́n fetí sí.
Nǹkan tí mo ní láti sọ fún àwọn ọ̀dọ́ tó wà nígboro tó ń kọ́ iṣẹ́ ọwọ́.
Ẹ ṣeun àlejò mi. Ẹ bá wa sọ fún àwọn aráalé, ṣé pé bóyá àti lọ sílé ìwé àti láti kọ́ṣẹ́, ǹjẹ́ ó díra wọn lọ́wọ́?
Kò díra wọn lọ́wọ́ dé. Wọ́n ní pé gbogbo nǹkan ó ní àsìkò.
Bẹ́ẹ̀ni.
Ilé tí èèyàn bá, ilé ìwé gíga, tí èèyàn bá fẹ́ lọ sí ilé ìwé, àsìkò wà. Tó bá fẹ́ kọ́ṣẹ́, àsìkò wà.
Àsìkò wà.
At least, ṣùgbọ́n èèyàn bá parí ilé ìwé girama, bá parí ilé ìwé girama, ìyẹn jẹ́ bí secondary, kó ní ẹ̀ kó tó rí admission. At least, o lè lo àsìkò yẹn náà lọ kọ́ṣẹ́ kó tó di pé èèyàn rí admission lọ sí ilé ìwé gíga. Tí wọ́n bá dẹ̀ dé láti school, bí èèyàn ní break ní ilé ìwé gíga yẹn, èèyàn lè padà sí ọ̀dọ̀ ọ̀gá yẹn pé tó, ọ̀gá, a ti wà ní holiday o. Ibi tí mo ti bẹ̀rẹ̀, tí mo ti dúró, kí n bẹ̀rẹ̀ láti bẹ̀ padà. Ọ̀gá ò lè sọ pé rárá máa lọ, pé òun mọ̀ ẹ́ rí. Ní ẹ̀kú tó ti lé rí pé kí èèyàn máa lay foundation. Ọ̀gá ẹ̀ ò ní ṣàlejò mọ́. Bí ó wà nìyẹn. Tó bá dẹ̀ parí ẹ náà ní ilé ìwé girama, ní ilé ìwé gíga, o lè padà wá sẹ́nu iṣẹ́ ẹ̀. Á dẹ̀ wá ṣe freedom. Kò jù bẹ́ẹ̀, so kò díra wọn lọ́wọ́. Olúkálùkù ló mọ nǹkan tó ń ṣe. Tí nǹkan tó dẹ̀ tún wà ńbẹ̀ ni pé, kí wọ́n tó bá tún láì pé bí àmọ́ rọ àwọn ọmọ tó ṣẹ̀ ń bọ̀, tó wà ní, tó ń kọ́ṣẹ́ lọ́wọ́.
Lẹ́yìn ṣe màjèsín.
Lẹ́yìn ṣe màjèsín pé tó bá wù ẹ́, nǹkan tó bá fẹ́ lọ ṣe ní ilé ìwé gíga, tó bá jẹ́ pé iṣẹ́ náà ló ń ṣe, tó ló ń kọ́ lọ́wọ́, kó fi mind ẹ̀ sí dáadáa, tó ló máa jẹ́ one or two assist fún ẹ ní ilé ìwé Tó lè débẹ̀ kó rí ọ̀rẹ́ ọ̀fẹ́ pé wọ́n wá èèyàn tó ti mọ̀ ń pa orí iṣẹ́ báyìí báyìí báyìí.
Ní ilé ìwé gíga.
Wàá lè sọ pé okay, wàá yan gan pé mo mọ̀ ń pa ẹ̀.
Ẹ ṣeun àlejò mi.
Pé oore ọ̀fẹ́ ni pé kéèyàn ti máa kọ́ iṣẹ́ náà díẹ̀ díẹ̀, kò díra wọn lọ́wọ́. Tó bá ti ra mọ iṣẹ́ yẹn díẹ̀ kó tó di pé ó lọ sí ilé ìwé gíga, tó bá dé wàá parí, wàá dẹ̀ ṣe freedom ẹ̀.
Ẹ ṣeun àlejò mi. Àkókò tí wàá kó wa ní pápá mọ́ra ní abala tí a wà yìí. Mo lérò pé tí n bá pè yín ní ọjọ́ mi, ẹ máa dá mi lóhùn.
Lágbára Ọlọ́run.
Ẹ ṣeun púpọ̀. Ẹ bá wa fi àsìkò yìí dágbére fáwọn aráalé ní abala tí a wà yìí.
So, mò ń fi dédé àsìkò yìí kí ara ní pé ojú tó ń wò mí ò ní fọ́.
Àmín.
Etí tó dẹ̀ ń gbọ́ mi kò ní di.
Àmín.
So, ó dàbọ̀ lórí ètò yìí fúngbà díẹ̀ náà.
Ẹ ṣeun àlejò mi. Ẹ̀yin aráalé, mo lérò pé ẹ ti gbádùn àlejò tí mo mú wá fún wa létí ọjọ́ tí òní. Bí wọ́n ṣe sọ fún wa nípa bí wọ́n ṣe ń ṣe iná sí inú ilé ibùgbé wa.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.